Táwọn wí ti dé. Ẹni táwọn wí ti dé o. Ẹni táwọn wí ti dé sẹ́. Ẹni táwọn wí ti dé o. Ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwíkókó, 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 àkàndá ọ̀rọ̀, gbogbo ayé ló ń gbọ́. Àwíkókó, àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ẹni táwọn wí ti dé. Ẹni táwọn wí ti dé o. Ẹni táwọn wí ti dé sẹ́. Ẹni táwọn wí ti dé o. Ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwíkókó. Ó dé. Àwíkókó. Hey. Àwíkókó, àkàndá ọ̀rọ̀, gbogbo ayé ló ń gbọ́. Àwíkókó, àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ètò túmọ̀ gbọ́n wá tó tún nítumọ̀. Gbogbo ayé ló ń gbọ́. Àkàndá ọ̀rọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Ká sọ̀rọ̀ ọlọ́gbọ́n kápá kò mọ́kùn yọ. Gbogbo ayé ló ń gbọ́. Àwíkókó lójú ọlọ́rọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó dẹ̀ ṣe gan. Gbogbo ayé ló ń gbọ́. Àṣà ìmọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Current affairs. Gbogbo ayé ló ń gbọ́. Ọ̀rọ̀ tó ń lọ nígboro. Ẹ máa gbọ́ wa lọ. Kódà tó fi dórí àwọn òṣèlú wa. Gbogbo ayé ló ń gbọ́. Ìtàn. Ẹ máa gbọ́ wa lọ. Ìtàn àgbọ̀n fi kọ́gbọ́n. Gbogbo ayé ló ń gbọ́. Lórí ètò Àwíkókó. Ẹ máa gbọ́ wa lọ. Àṣà ìmọ̀. Gbogbo ayé ló ń gbọ́. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lóríṣiríṣi. Ẹ máa gbọ́ wa lọ. Lẹ́yàdís mo gbọ́ ní tèmi o. Gbogbo ayé ló ń gbọ́. Ẹ jẹ́ ká gbọ́ ètò Àwíkókó. Gbogbo ayé ló ń gbọ́.
Ọjọ́ wo lẹ̀dá yóò sinmi ogun? Ǹgbà wo ló tó lè dohun ìtàn? Ọ̀tẹ̀ nílé, ọ̀tẹ̀ lájò, ọ̀tẹ̀ rèé o níbi gbogbo. Ọjọ́ wo lẹ̀dá yóò sinmi ogun? Ìgbà wo ló tó lè dohun ìtàn? Àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tẹjọ Àjàó àró irúnmọlẹ̀ padà bọ̀ Ọ̀rànmíyàn. Mo kí gbogbo ọmọ kóòtù òjíire bí, mo kí gbogbo ọmọ Nàìjíríà irrespective of ibi tó wù ká fall sí, bóyá Haúsá, bóyá Egede, bóyá Ìgbò, bóyá Gbìrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, because n tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, kò sẹ́ni tí ò wí gbólóhùn kan méjì tàbí mẹ́ta lé lórí. Ẹ ti mọ tí mo fẹ́ sọ. Kọ́mọ́dàmọ̀ràn bí ní Ọ̀yọ́ tá a gbé kété sórí títún ń béèrè wípé sáà ń rodò ni. Ẹ bá já béèrè lọ́wọ́ alákọ̀ọ́rí olórí burúkú wípé ṣé wọ́n ń fi kété rugi lóko ni. Ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà àtọmọ tuntun jòjòló tó délé ayé tí gbogbo aráyé wá sọdọrin tí wọ́n ń kọ́ kiri, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá, ọmọ kóòtù òjíire bí fúnra lára wa, tó jẹ́ wípé ẹṣin ọ̀tá ẹni kì í ga lójú ẹni. Ara mọ́tò wọn lálùkù ọkọ̀ lára làbìlàbì torí agajọ̀ táwọn ń bínú, àwọn kì í nínú dídùn sí nǹkan tó dáa. Ọ̀tẹ̀ àgbàdo ò lè tánu ẹyẹ àparò, because olórí burúkú kì í fẹ́ràn olóríire. Ó fẹ́ ga, ó fẹ́ lọ́ta, yọ̀ǹda gíga kó o má bàa lọ́ta, kó o lè bàa lọ́rẹ̀ẹ́. Ẹni táyé bá ṣe, ẹni táyé fẹ́ràn lẹni tí ọ̀já mọ̀ nǹkan kan tàbí tí ò tó wọn. Bó bá ti jù wọ́n lọ, ó ti kẹ́ran. Gbogbo alámọ̀ṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí bàbá Ìjẹ̀ṣà sẹ́yìn. Wọ́n bínú ògo, wọ́n pè lórúkọ oríṣiríṣi, wọ́n set ẹ̀ up, wọ́n fi kélé òfin gbé e. Ẹ̀rán bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n, ó tẹ̀wọ̀n díẹ̀ tó ní só ti yẹ kó dé ní ṣá. Àwọn èèyàn kan tó ń béèrè wípé só ti ẹ̀ yẹ kó wálé rárá, ẹ̀ bá pé kó má wulẹ̀ wáyé rárá. Òròmọdé ẹ̀ fò pèrè, wọ́n ní ẹran lọ àkẹ́ ẹ̀, ṣé kó má wáyé ni? Kí ni wọ́n ń ṣàwá Yorùbá gan-an? Bí orin ọ̀rẹ́ mi kan, àbí kí n sọ pé orin tá a jọ kọ, kí ló máa ń ṣàwá Yorùbá gan tá a fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀ tẹ́ ẹ síra wa. Kí ló máa ń ṣàwá Yorùbá gan tá a fi máa ń hùwà bí aláìgbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀ tẹ́ ẹ síra wa. Kí ló dé tá a lè dẹ́kun ọ̀tẹ̀? Kí ló dé tí majority wa ò kí ní rethink? One way traffic lọ̀pọ̀ nínú wa. Majority tó wà lórí social media, especially àwọn youth, Béèyàn bá rí nǹkan tí wọ́n ń ṣe tàbí wo nǹkan tí wọ́n ń ṣe lórí social media, ó fẹ́ máa sunkún fún ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yìí. Majority wọn mọ bone of contention, wọn mọ ten discuss lọ́wọ́ bọ́n bá ti wá sí comment section lẹ́lòmíì ọ̀kọ̀ọ̀kọ̀ lọ kó tó ever wo nǹkan tẹ́ ṣẹlẹ̀ gangan. Tó bá ti dé comment section tó rí tẹ́nìkan ṣépè fẹ́nìkan, kò mọ tí wọ́n ṣépè fún tọ̀ lé lórí o, kò mọ tó wà láàrin àwọn méjèèjì o, kò mọ tẹ́ni yẹn kórìíra ẹ̀ lé lórí, òun náà bẹ̀rẹ̀ sí ní ṣépè fún. Bẹ́ẹ̀ lómi náà bá tún ti débẹ̀ tó jẹ́ youth, òun náà tó ń follow èpè tí wọ́n ń ṣẹ́ pẹ̀lú èpè ràbàǹdẹ̀ míì. Ó wàá wò wípé Yorùbá ní irọ́ làpá mẹ́ẹ̀bùsùn jẹ ń bá àwọn ọ̀jọ̀gbọ́n ló ní never judge a book by its cover. O ti rí ara ìwé, orí èpo òwe, orí pọ́dọ̀ tí ìwé ò lè dùn jàre, ní tí ń bẹ́ẹ̀ náà ò lè wá interesting. Meanwhile, bóyá tí ó kọ ní ẹ̀kọ́ ilé ayé rẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń tojú mú yàn, ó ti ń le jújù, inú ẹ̀ náà ò lè dáa, inú ẹ̀ lè dáa kójú rẹ̀ ó le. Èèyàn lè máa rẹ́rìn wẹ̀sìwẹ̀sì lójoojúmọ́ kó jẹ́ pé oró ńlá ní bẹ nísàlẹ̀ ikùn rẹ̀, kó jẹ́ pé apani ni. Now, Bàbá Ìjẹ̀ṣà bímọ bí gbogbo èèyàn ṣe é bímọ, ọlọ́pàá kì í sì mú èèyàn sí. Problem majority ní society, àwọn òyìnbó ò ní problem pẹ̀lú Bàbá Ìjẹ̀ṣà, Chinese ò ní problem pẹ̀lú ẹ̀, kò sí ní tọ́ka àwọn Haúsá. Àwọn ẹ̀yà Ìgbò yìí dá sọ̀rọ̀ Yorùbá jùjùjù. Yorùbá ọmọ odù tó dá wà náà ni àwa náà la máa ń fẹ́ frustrate èèyàn kílé ayé wọn ó fi pin. Ẹ̀já ti bí wo ńgbà Bàbá Ìjẹ̀ṣà ń lọ sẹ́wọ̀n, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú dídùn sí i. Wọn àmọ́ kókó ìdí tó fi lọ sẹ́wọ̀n, wọn àmọ́ kókó ìdí tí fi ń lọ. Wọ́n rí package àwọn princess, everybody dẹ̀ believe lé lórí. Àwọn kan ń ṣépè fún fídíò kìnnì kan ni bó ṣe yẹ kó rí fún lélẹ̀, ah, ẹ má jẹ́ ó padà o, ẹ má jẹ́ ó bọ̀ o, ìgbàdógójì èrò wájà, kálukú ń sọ tẹnu ẹ̀. Ó wà níbẹ̀, wọn àjò jókòó jẹ́jẹ́ síbẹ̀. Ó jáde, wọ́n tún ní kò yẹ kó wálé mọ́. Ó tún wá bímọ ní ìsìn tó ní só ti yá ayẹ kó bímọ ní sínú ẹ̀wọ̀n ló ti bóbìnrin dàpọ̀ bí ẹni pé wọn ò rí ọmọ oṣù 7 rí láyé wọn. Ìyẹn lè bímọ lóṣù 6, ìyẹn lè bímọ lóṣù 7. Àìrìn jìnnà láìrábùkẹ́ ìgbín, bójú bá dilẹ̀ báyìí, èèyàn rẹ̀ jatọ́ yarọ nú omi. Àìrìn jìnnà ọ̀pọ̀lọpọ̀, àìjáde wọn kò jẹ́ kí wọ́n ní ìrírí, kò jẹ́ kí wọ́n ní exposure. Ọ̀pọ̀lọpọ̀ educated illiterate ńlọ́pọ̀ láàrin wa lọ. Wọ́n kàwé lóòótọ́, wọ́n gba iléèwé kọjá, ṣùgbọ́n iléèwé ọ̀gbà wọn kọjá. Ẹni tó bá kàwé tí ìwé yẹn ò reflect nínú ilé ayé ẹ̀, bí ẹni tí ò kà rárá ni. So now, Bàbá Ìjẹ̀ṣà wá bímọ, èpè tán lé elépè, èébú tán lé eléébú. Woman kan tiẹ̀ sọ̀rọ̀, ṣé lady ní ká pè ní Blessing, Blessing CEO àbí kílẹ̀ pé? Mi ò rò pé ó ti bímọ rí. Tí ó bá tí ì bímọ, lady ni, irrespective tí ò kọ́ dàgbà tó. Blessing ó ní problem tiẹ̀, ó ní wàhálà ti ilé ayé tiẹ̀ tí ń bá kiri o. Ọkọ̀ kun òkun kọ́ńbọ̀dù, àgbéjúlẹ̀ bí igi eléèrà, àgbéjúlẹ̀ bí ewé ẹgẹ́lẹ̀, bí ṣe ń balẹ̀ ayé ẹ̀ kiri nìyẹn o. Kọ̀ọ̀rán tiẹ̀ ó tòsí ọ̀rán tiẹ̀, ó nílé ọlọ́rọ̀ ń jò n tó fi yẹ kó máa dárò ara rẹ̀, ó ń dárò ẹni ẹlẹ́ni. Ó dé tògùntògùn, ó dé tìjàtìjà. Bàbá Ìjẹ̀ṣà tá a ti nígbàgbọ́ wípé dídé tó bá padà dé yóò padà tún ìgbésí ayé ẹ̀ mú afresh. Gbogbo ẹni tó rò pé òun fẹ́ paná ẹ̀ṣọ́ tàbí wọ́n paná ògo, ògo rẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní tàn ju bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ, torí wọ́n ń bínú ògo náà ni wọ́n fi rán bí tọ́ lọ. Ẹ̀dọ́ àwa ẹ̀bẹ̀ tiwa kó tó di pọ́ jáde ó ní pé kó má ríro. Jíjáde tó sì jáde, ìmọ̀ràn tá a fún náà ni pé ẹ̀gbọ́n, má ríro, torí pé wọ́n fẹ́ kó wà depressed, kó má lè pick life ẹ̀ padà mọ́. Let bygone be bygone, jẹ́ kí akin lọ lọ, kákin bọ̀ bọ̀. Bó o ṣe fẹ́ mú ìgbésí ayé ẹ lọ́tún náà lọ́kàn. Ó grant interview pẹ̀lú Bíọ́lá ìyẹn ọ̀ká ìgboro òsinmi mọ́ tìtorí ẹ̀. Wọ́n láṣẹ Bíọ́lá, wọ́n ní Bíọ́lá gbàbọ̀dẹ̀ torí pé kò yẹ kó fún Bàbá Ìjẹ̀ṣà ní opportunity láti wí tẹnu ẹ̀. Ṣe é fẹ́ ṣòfò dànù ni? Ṣe é fẹ́ kó gbélé ayé ni? Ká tiẹ̀ sọ wípé lóòótọ́ lọ́sẹ̀ẹ̀sẹ̀ tó torí ẹ̀ lọ sẹ́wọ̀n, ó ti lọ ẹ̀wọ̀n mẹ́rin, ó ti jẹ ìyà iṣẹ́ rẹ̀. So what else? Ṣe é fẹ́ kó kú ni? Àbí ẹ fẹ́ kó jáde mọ́ rárá? Ẹ fẹ́ kó ṣe nǹkan kan mọ́ rárá? Majority yín náà dẹ̀ níye ká ní Bàbá Ìjẹ̀ṣà ń kárí bọnú. Ẹ ti wá gbọ́ pé olódì rẹ̀ kú, ẹ máa pe à máa yẹn dẹ̀ ló parẹ́ o, ó ń dódọ̀rọ̀ àwọn èèyàn, ó ń wọ̀rọ̀ àwọn èèyàn, kí làwọn èèyàn fẹ́ sọ ló ń tẹ̀lé ọ, ló fi ronú parẹ́ o, because kò sẹ́ni tó fẹ́ kẹ́ èèyàn kan gbáyé.
Aláyé lọ láyé ẹ̀ o. Kọ́lọ́hún ọba mi ó dá wa sáyé ní tiẹ̀. Bí kálukú wa ó ṣe gbáyé wa nírọ̀rùn, ó ń bẹ lọ́wọ́ kálukú wa. We are the architect of our lives. Bí kálukú bá ṣe pè lólé ayé ẹ̀ ni yóò ṣe lò. As you lay your bed, you lie on it. Bó bá ṣe múlé ayé ẹ̀ ló ṣe mú. Ẹ bá fẹ́ jèrè lọ́jọ́ ọ̀la, yóò pèlè ayé ẹ̀ dáadáa. Ẹ bá fẹ́ ṣòfò lọ́jọ́ ọ̀la, yóò pèlè ayé ara ẹ̀ bó bá ṣe tọ́ àti bó ṣe yẹ. So according to Blessing CEO, ṣé Blessing ló kọ rẹ̀ sá àbá yí padà? Ó ní a àṣà ò náà àbí na AI. Ó kọ tó gbẹ Bàbá Ìjẹ̀ṣà ló caught attention mi. He called him disgraced actor. Ìyẹn ti pọ̀ jù náà o. Ọ̀gbẹ́ni Blessing CEO, tó bá jẹ́ pé wọ́n bí ọ dáadáa, tó ọjọ́ ọmọ níbi níran tó wá láti lè re, wọ́n mọ̀ pé human being will always be human being. Are you getting me? Àmọ́ story tiẹ̀ náà o, àmọ́ bó ṣe ń fìdí ṣakọ káàkiri, bó ṣe ń fìdí gbà káàkiri, bó tá rí nírìí wípé aláyé lọ láyé ẹ̀, òkú tí kìí ṣe tẹni ọjọ́ tọ̀fọ̀, ìbànújẹ́ ni kò túlù, bó bá ṣe wuni ló lè lólé ayé ẹ̀. So wàá wá wo ní wo wípé Bàbá Ìjẹ̀ṣà is a human being. Everybody needs second chance, even tá a bá fail lákọ̀ọ́kọ́. Kò wá sẹ́ni tí ò bound for failure among us as a human being. Àwọn áńgẹ́lì gan fail, àbí ṣé Bíbélì ló sọ ni ẹ̀yin Kírísítẹ́nì ń pé there was a time táwọn áńgẹ́lì gan bójú lu wọlé ayé, ńgbà wọn rọ́yàn tí wọ́n rídìí àwọn gan wálé ayé wa tọ̀ nǹkan wo. Ṣé wọn ò wá ṣe mistake báwọn? Ṣé wọn ò ti kọsẹ̀ bẹ́ẹ̀ yẹn? So à ń bọ̀sìnbọ̀sìn ẹ̀yẹn ẹlẹ́ran ara tá a bí láti inú obìnrin tàbí tán fọbẹ gbé jáde, ṣùgbọ́n tá a dàgbà, tá a lóye ní ti ń lọ, ẹ já máa ronú padà lẹ́ẹ̀kejì. Ó ní ẹ gbà mí, how it was possible, Nkechi Blessing. Ṣèbó náà lẹ́ ń pè ní Blessing CEO, àbí àbó nǹkan ni? Ṣé Nkechi Blessing yàtọ̀? Actress lélẹ̀ gan-an, ọmọ ẹran tí wọ́n sanction gbà yẹn ni. Ok, Nkechi Blessing reacts as Lumini welcomes child with disgraced actor Baba Ìjẹ̀ṣà. Now mo get ẹ̀ bẹ́yẹn. Nkechi Blessing ó wà nínú àwọn tí wọ́n pawọ́pọ̀ pèrò pọ̀ pamọ́ pọ̀ pé dandan àfi kí Bàbá Ìjẹ̀ṣà ó lọ sẹ́wọ̀n ńgbà yẹn. Ó dẹ̀ ti lọ́ọ́ ti dé. Nollywood actress Nkechi Blessing has reacted to the news of popular designer Lumini welcomed a child with her disgraced colleague Baba Ìjẹ̀ṣà. Can you imagine that? Now let me tell you this one fact. Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ lẹ̀gba ẹlẹ́gbà. Ńgbà tí mo study ilé ayé, mo rí i pé we all have choices. Ọlọ́run wá ní choice fún every one of us. Ọmọ ibi tí ẹ̀rù ilé ayé ti bà mí, sorry to use this language, ńgbà tí mo ti rí i pé abuké níyàwó, abuké ń lọ́kọ, arọ níyàwó, arọ ń lọ́kọ, àfín níyàwó, àfín ń lọ́kọ, afọ́jú níyàwó, afọ́jú ń lọ́kọ. Ó jẹ́ kí n mọ̀ kó yẹlé ayé ó yé mi síwájú sí wípé Ọlọ́run dá kálukú with ẹni tó máa nífẹ̀ẹ́ tiẹ̀. Níbi táwọn kan ti ń sátẹ̀ lólówó, làwọn kan sọ pálásọ méjì làwọn fẹ́ kú nítorí ẹ̀. Kò sẹ́ni tí ò handsome, kò sẹ́ni tí ò ugly, kò sẹ́ni tí ò beautiful, kò sẹ́ni tó beautiful. Bí o bá róbìnrin tó fẹ́ kú nítorí ẹ̀ pé, "Ah, see this babe," ó níwájú ọlẹ́yìn, ó sì rẹ́ lómi tí ó sọ pé kí ló dá lára ẹ̀, ìdí irọ́ wo lòún wò ńlọrọ̀ kókó sáyà jẹ́ ó túlẹ̀, kò sí nǹkan bẹ̀ mọ́, àyàrí ó tún já pa. Kó o sì tún rẹ́ lómi tó sọ pé, "Ah, ọmọ yìí ṣe wá ugly tó báyìí, eléyìí họ pọ̀ o." Lẹ́lòmí ó dẹ̀ ń sọ wípé, "Ah, ó wò dáadáa ni o." Yóò bẹ̀rẹ̀ sí ní analyse beauty tó wà lára ẹ̀. That is God for you. So ńgbà tẹ́nìkan bá pe ẹnìkan ní colleague àbí disgraced human being, láì kí n sọ lọ́hùn, láì kí n ṣe Elédùmarè, láì ṣe wọ́n lọ dá, láì ṣe wọ́n lọ nílé ayé ẹ̀, tó jẹ́ pé ilé ayé tiẹ̀ gan ò tí ì best. Mo wò rírí ayé, mu ò rí pé n ò rí ilé ayé ẹnìkan tó best láyé yìí. Ẹ béèrè lọ́wọ́ Zuckerberg, yóò ní nǹkan tí ń bà á lọ́kàn jẹ́. Elon Musk, ẹ lọ béèrè lọ́wọ́ ẹ, the richest man in humankind, yóò sọ pé ó ní tó ń bà á lọ́kàn jẹ́. Wọ́n sọ̀rọ̀ emir kan, no, sultan kan, Sultan of Brunei, ọba tó lówó jù in the history of human being. Brunei, orílẹ̀-èdè tó jẹ́ pé àwọn èèyàn tí ń bẹ ń bẹ̀ wọn ò tó 500,000. Ó kọ́ ilé tó ní 250 rooms.
Have you heard of that? Kì í ra mọ́tò kan o, bí kò ra Lamborghini 120, Ferrari 120. Ó wá ní problem wo ló ní? Ó níyàwó méjì tó ń ní ni wọ́n máa ń jowú pọ̀. How much more you? How much more me tí wọ́n jẹ́ nǹkan kan? So now, the news of the Yoruba actor who was in prison for raping a minor announced that he had welcomed a child with the celebrity stylist. He said that God has been writing his story and had given him more than he prayed for, a wife and now a baby boy. Bàbá Ìjẹ̀ṣà ti marry tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kò sáyọ̀ nínú ìgbéyàwó ọ̀hún, kò sọmọ ń bẹ̀. At more than 50 years, ó ṣẹ̀ṣẹ̀ welcome first born, first baby of his life. Kò bímọ pamọ́ bìkan, kò lọ́mọ ń kọ̀rọ̀, kò lọ́mọ ń bìkan. Ṣé ẹ fẹ́ kó wálé ayé rárá? Ṣé ẹ fẹ́ kó gbélé ayé rárá ni? Ṣé ẹ fẹ́ kó lẹ́yìn ni? Àbẹ́yìn náà fẹ́ lẹ́yìn ni? Majority àwọn tí ń sọ̀rọ̀ yìí, ẹ yẹ ìpìlẹ̀ wọn wò, wọn ò nítàn rere, because ẹni tó bá nítàn rere, ẹni tó struggle fún life, ẹni tó ti achieve out of difficulties, yóò mọ̀ wípé tí nǹkan bá ṣẹlẹ̀ sí yẹn, yóò kọ́kọ́ gbé sí condition ara èèyàn pé tó bá jẹ́ mi náà ń kọ́. But unfortunately, social media ti bring out to àwọn judges oríṣiríṣi. Majority tí ò lè dájọ́ nu family wọn, majority tó níyàwó tó lọ́mọ tí ò lè manage wọn, wọ́n fẹ́ manage society. Níbi tá a ti bára wa, ilé ayé tá a bára wa nù, situation tá a ti bára wa nìyẹn. Anybody tó bá sá ti mú Android phone ẹ̀ dání tàbí iPhone dání, tọ́wọ́ ẹ̀ méjèèjì dẹ̀ ṣiṣẹ́, tó lè tẹ̀ voice note, they can say, they can do, they can test anything. Ọgbọ́ngbọ́n wà o, kò mọ́gbọ́n wà o, níbi tí ilé ayé ara wọn pín sínú, they can say anything. So now, confirming the news, Lumini expressed how overwhelmed she was with joy at their baby's birth. She affirmed her love for Ijesha. Ah ah, normal now. Baba Ijesha is an handsome guy, handsome man, a talented guy. Prove me anywhere. One of the best comedians so far. With inbuilt talent. I love him so much. Apart from being a brother, ó jẹ́ ẹ̀bùn tó jára ọ̀tọ̀, tó jẹ́ wípé ẹ tì mọ́lé fódìdí ọdún 10, anytime tó bá jáde, yóò tún relevant padà. So kí ni ìgbésí ayé Blessing CEO? Ìgbésí ayé àwọn èèyàn mélòó ló ti touch? So now, she affirmed her love for Ìjẹ̀ṣà, saying he is one in a million and his heart is pure. Baba Ìjẹ̀ṣà has a very pure heart. Kò robi sọ́mọlàkejì, kò robi sí èèyàn kankan rí. Bí ilé ayé rẹ̀ ó ṣe dá, bí nǹkan ó ṣe better fún ni màá ń lé káàkiri, and he loves everybody. That is Baba Ìjẹ̀ṣà for you. Ńgbà tí wọ́n sì gbé ìròyìn tó ní rápìndé, gbogbo náà ló yà lẹ́nu, gbogbo ló ṣe ń kàyéfì. Ńgbà tá a padà mọ detail lájáde, aṣọ fún ẹ̀ pé package ni. Àwọn tó package ẹ̀ nígbà náà, where they are nowhere to be found. Princess tó orchestrate gbogbo the whole story, where is she? Ó ti sá lọ UK àbí Canada ni. Ó ń wáwé ìgbélú ńbẹ̀, ó fẹ́ fi Ìjẹ̀ṣà gba citizenship àbí kí wọ́n deport ẹ̀ wálé, kó padà wálé, kó márùn pa nínú ìyẹn. Ó ṣe comedy kọ̀tà ọ̀rà kátà ọ̀sánwó orò rẹ̀ láwọn yóò tún béèrè bílẹ̀ orò àná gbowó àbí ọgbà. Wọ́n sì pé gbèsè fún ọ ni, wọ́n fi gbèsè sẹ̀ràn rẹ ni. Irú gbèsè ayé wo ló ń gbé? So on an Instagram page, she shared a video of herself being perplexed over the news. Nkechi questioned how it was possible. Ha, asao àbí náà he àyè gbà mí. Now, òun wá ní Nkechi Blessing ti gbọ́ ìwé pé na real o, no be na fake o, na reality o, no be na AI o. Ntọ́ bá fẹ́ jánà mọ́ mọ́tò lẹ́nu nínú yín, títí gbọ́dọ̀ wà ládùúgbò yín tàbí kọ́ wà nítòsí yín. Ìmọ̀ jánà mọ́ mọ́tò kékeré lẹ́nu kọ́nà ọmọ bàá tó ń fi ọ sọ ọ́ lóko padà sínú iná. Mọ́tò tó bá dáa ni ẹ jánà mọ́ lẹ́nu. Then, lára àwọn èèyàn tí oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n sọ̀rọ̀ tí wọ́n bẹ́ẹ̀ bú, máa play ọ̀rọ̀ àwọn èèyàn kan. Ẹ jẹ́ kí n sáré ka ọ̀rọ̀ àwọn èèyàn méjì. Ẹni tó amaze mi jù láàrin wọn, ok, Yinka TNT, òun advice ìyàwó Bàbá Ìjẹ̀ṣà: "My darling sister, I've always known you to be a truly brave and beautiful lioness, strong, resilient and full of grace no matter what comes your way. Please do not let anyone's ranting or harsh words break your spirit.
Or wear you down. Those who do not understand where you are coming from or what you carry and overcome each day, even oh, have no right to judge or scold you, even for being late. They simply do not know your story or your struggles. Majority àwọn èèyàn ready láti mọ where you are coming from. Result, immediate result, àbí ibi tó dé ni wọ́n fẹ́ fi judge ẹ. That woman has also been coming from somewhere. Bóyá òun náà tí ì bímọ rí. Ẹni tí ń wọkọ̀ pàdé ẹni tí ń wáyà. Gẹ́gẹ́ kó gẹ́gẹ́, àwòkó pàdé ẹ̀gà, aláròyé pàdé alápẹpẹ. Àwọn méjèèjì kóra wọn, wọ́n mọ́ra wọn, oyún ẹ̀mí mímọ́ dé, ọmọ ẹ̀mí mímọ́ jáde. Ẹni tí ó bá kú ni ó kú nítorí ẹ̀, ẹni tí ó forí sọlẹ̀ ó kàn forí sọlẹ̀ té, ẹni tí ó kàn rojọ́ kàn rojọ́ té. Àwọn méjèèjì ọmọ gbélé ayé wọn lọ. I love Baba Ìjẹ̀ṣà for something. Kò jẹ́ kí àná kó ba òní òun jẹ́. Aráyé lè súnjọ́ oore síwájú ni. Bó wọ ọmọ èèyàn kí wọ́n ṣẹ́gi dínà ọ̀la ntẹ́lẹ́dùn àwọn bá sọ ní dà náà ni ó sọ ní dà, ó lè pẹ́ ni. It's better been late than never. Ọlọ́run ló mọ nǹkan tí yóò yẹ ẹ̀dá àtàsìkò tí yóò yẹ ẹ̀dá. Bí Bàbá Ìjẹ̀ṣà bá bímọ sẹ́yìn, ó lè má dùn tó báyìí, ṣùgbọ́n pẹ́ kó lè bá a pẹ́ láyé, ọpẹ́ kó lè bá a dùn. Bínúbínú ẹ bínú mọ níwọ̀n, kẹ́ má bàa bínú pokùnso. Orí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló bí kúlé. Ẹ má jẹ́ kọ́rọ̀ ọlọ́rọ̀ ọmọ káyín lára ju tara yín lọ. Meanwhile, bẹ́ẹ̀ bá ti rojọ́ ọ̀hún tán náà lẹ́ẹ̀tún rojọ́ ta ìlówó lọ́wọ́ yín o, ẹ rojọ́ ta ìróúnjẹjẹ yín o, ẹ rojọ́ ta ìrílégbé yín. Ẹni tó jẹ́ wó lé tó jẹ́ pé landlord ti fẹ́ dẹrù ẹ̀ síta, after ẹjọ́ ẹlẹ́jọ́ lẹ́ẹ̀tún wá rántí pé ah, owó yìí mọ̀ sí wá ń bẹ landlord, ọmọ landlord mọ̀ lè sọ, ó lè fún mi ń wè pé kí n jáde. Meanwhile, ẹ fi tẹnìkan tọrọ fúnlé ayé tí náà kó lè bá a dá. Anybody tó bá ti ń gòkè, bọ́ọ̀ bá fi tiwọn tọrọ, fàdúrà ràn wọ́n lọ́wọ́ pé tó ẹni tí ń ga ò ní wálẹ̀, ẹni tí ò tí ì ga kó lè bá a ga. Mọ́rò kẹ́nìkan wálẹ̀ kí wọ́n lè ga, torí ìmọ̀ràn kan mọ́ bá a ga láéláé ni. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yínká TNT, ó ní olórí burúkú ló pọ̀ jù láyé yìí. Indeed, there is far too much ingratitude and ill will in this world, but none of it defines you. None of it defines many of us, and that is the reason why we keep going irrespective of n tó wù kí táyé ọsọ, kí Kẹ́hìndé ọsọ. Àwọ̀ ọ̀ranyàn àgbésẹ́ rányàn. Níjọ́ mo ti ń bọ̀ nílé ayé, mo ti múra lé ayé wá. À ń ra àdá àtọ̀kọ̀ wálé ayé, no, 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 I'm not ready for that. Ṣùgbọ́n n tó bá yẹ kí kọ̀ọ̀kan gbà nígbàjú ní kó ní fọ́tí, gbogbo ẹ̀ láti kó bọ̀ nílé ayé. Kò sí ẹni náà tó lè weigh me down on anything, and that is the reason why I love Baba Ijesha so, so much. Stay grounded in the love and bond you share with your husband. Hold on tight to each other, for that partnership is one of your greatest strengths. Trust that God sees everything, and in His perfect time, He will continue to bless, protect, and establish your home beyond measure. You are far stronger than you know, and you are never walking this path alone. With love and prayers always. Well, n ò ní láǹfààní àti lo àmì fàágùn fún un torí mo fẹ́ wọnú ìtàn kan tẹ́lẹ̀. Nígbà ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni máa ń tìyàn débi tó dáa. Àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ tí jẹ́ èèyàn ní sympathy, sympathy tó máa change life èèyàn forever. Mo gbọ́ ìtàn bàbá mi, ẹ̀gbọ́n mi, ọ̀gá mi, Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin wọn àti Yínká Ayéfẹ́lẹ́, ó ní mo kọ́kọ́ fẹ́ wọnú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí n tó wá wo aago wípé aago yẹn ti ń quick one ni mo fẹ́ ṣe. N ò fẹ́ jẹ́ kó gùn púpọ̀ torí ẹ̀yin tẹ́ fẹ́ wò ó yóò jẹ́ ń sẹ́nu pò. Bóyá máa fìyẹn ṣe another program lọ́jọ́ mi. Ẹ lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀, èmi náà lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ẹ lè mọ̀ wípé àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ fún sábàbí torí àti gòkè ẹ̀dá, torí bí ó bá ṣẹlẹ̀ kò ní sí tàn. Báwọn nǹkan kan ò bá ṣẹlẹ̀, lo and behold, àní débi sáà ń lọ o. Then another story tí mo fẹ́ sọ, Nollywood actor Lanre Adediwura has spoken out on the online trolling of Baba Ijesha, calling out Promax level hypocrisy in the industry. So, in a heartfelt post, Adediwura questioned how quickly people turn to judgment online. He said, and I quote, "He who has no sin Should cast the first stones. He wrote, and I quote again, "But every chronic sinner is pouring out trailer loads of stones." Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́ṣẹ̀ tínú wọn burú, táyé wọn bàjẹ́, tílé wọn ò dá, títànlé ayé wọn ò ṣe sọ, tí gbèsè ayé wọn ò tò, àwọn ni wọ́n kọ́kọ́ ń ṣépè tí wọ́n ń bú Bàbá Ìjẹ̀ṣà. You can never see any successful man or woman being the first to abuse anybody, either online or life. So he warned of a double standard. If he had been released, slipped into depression, yes, or God forbid, died, the same timelines will be flooded with RIP legends never die, RIP legends never dies, and sweet memories. The actor clarified his intent, and I quote, "This post is not to celebrate any despicable acts. It is a reminder that people change, genuine people, that people change, genuine change happens. Everyone deserves the right to a new life." He ended with a call for grace, and I quote, "Stop being the judge. Let God be the judge. Mo wí tèmi. Welcome to your world of greatness, ọmọ tuntun. Make your parents proud." So, now, mo ní mo wá ṣèlérí lẹ́ẹ̀kan pé màá play ọ̀rọ̀ àwọn èèyàn kan. Ẹ jẹ́ n sáré tọrọ ìṣẹ́jú 2 péré lọ́wọ́ yín, tí n bá dé màá wá play ẹ̀. God bless you. Ẹ kú kàlẹ̀, ojú yín ò ní fọ́, etí yín ò ní di.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 080.
330 34777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apá kan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Holy Mary ní ẹ máa bọ̀ o fún gbogbo nǹkan tó jẹ́ spirituality l'Amẹ́ríkà, ní London, ní Europe pátá. Holy Mary Spiritual Store ní ẹ máa bọ̀ o.
Holy Mary Spiritual Store, àgbà àràgbà ilé ìtajà tọ́kalẹ̀ sórílẹ̀‐èdè Amẹ́ríkà, níbi tẹ́ ẹ ti máa rí gbogbo nǹkan ìbílẹ̀ rà lọ́lọ́kan òjọ̀kan. A standard spiritual store tẹ́ ẹ ti máa rí gbogbo nǹkan tọ́rọ̀ mọ́ spirituality rà. Spiritual perfume bíi perfume Divine Grace tí jẹ́ káàánú ọwá ni rí débi kọ̀rọ̀kọ́ndú, perfume 77 Holy Michael perfume lẹ́yìn fẹ́ rà, Divine Favour, Chairman perfume, Ẹ̀mí Mímọ́ perfume, Miss Paris àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni spiritual soap, àwọn ọṣẹ aṣínà lóríṣiríṣi, ọṣẹ aṣẹ́gun, ọṣẹ arọ́bí, ọṣẹ pègúnrẹ́, ọṣẹ ìtúsílẹ̀, ọṣẹ ìwòsàn, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Holy Mary ń ta spiritual oil, òróró bíntù, six flower, òróró pẹ̀lú ọṣẹ tó gallant, danduala, sasorobia, magnet oil, ọ̀sọ̀rọ̀bíà, success oil, witches expeller, oògùn ọfà, àgbo ọfà, àpòrò ọfà tó dájú, àgbo arthritis, àgbo diabetes, àgbo fún ìtọ́jú ojú, àgbo fún ìtọ́jú ọpọlọ, àgbo fún àìsàn jẹjẹrẹ, àgbo fibroid àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí ní tẹ́ ẹ fẹ́ nílẹ̀ káàárọ̀ òjíire tí ò sí ń bẹ̀. Ìgbà lóríṣiríṣi, ìgbà ajé, ìsásùn, ìkòkò, àwo sóbí, odó pẹ̀lú ọmọ odó, ewé ọmọ, gbogbo nǹkan celestial, gbogbo nǹkan kérúbù àti Séráfù, Bíbélì, ọ̀kan òjọ̀kan ìlú ìbílẹ̀ Yorùbá bíi gángan, ìyáàlù, bàtà, agogo, ṣẹ̀kẹ̀rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ní Holy Mary Spiritual Store tó wà ní 7816 Paston Drive, District Heights, Maryland, United States of America. Gbogbo ẹ̀yin ta Amẹ́ríkà, London títí dé gbogbo Europe kan lẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ fi ọkàn balẹ̀, gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ ní Holy Mary Spiritual Store, wọ́n ó gbé e dẹnu ọ̀nà yín kókókó. Bákan náà ni wọ́n ń ṣe spiritual consultation. Bóyá ẹ fẹ́ wádìí nǹkan tó díjú, tó lọ́jú papọ̀, tó ta kókó, ẹ̀yin ẹ sáà ti pè wọ́n sórí nọ́mbà yìí tàbí kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ lórí WhatsApp, +1 240 486 7267, +1 240 486 7267, tàbí kẹ́ ẹ kàn sí wọn lórí website holymaryshop.online. Bọ́ ọ bá fẹ́ wẹ ìgún, wẹ ìpè, wẹ ìdààmú ayé rẹ kúrò, Holy Mary Spiritual Store ní kó o máa lọ. Holy Mary Spiritual Store, ẹ̀bọ kéékèèké ní gbalá ìkúlẹ̀. Ọ̀rọ̀ ayé wa ń fẹ́ àbójútó, mójútó ọ̀rọ̀ ayé rẹ, yóò sì dára fún ọ.
Gbogbo nǹkan tó jẹ́ spirituality l'Amẹ́ríkà, ní London, ní Europe pátá, Holy Mary Spiritual Store ní ẹ máa bọ̀ o.
Mo ń ti fẹ́ gbàgbé ṣá.
Ẹ káàbọ̀ padà. Mo nígbàgbọ́ pé ẹ̀yin náà fojú ayọ̀ ló ń jẹjẹ. Ìran ló ń jẹ ojú, èyí ló ń jẹ méjì tí í jẹ. Àwọn nǹkan tí àwọn èèyàn rí náà ní tí wọ́n fi fẹ́ para wọn síjọba lọ́rùn. Inú abímọkú yìí dùn, ẹ̀yin tínú yín ò dùn, inú yín ò ní dùn kálẹ̀. So èpè kọ́, ìfọ̀rọ̀rọ̀ rẹ̀ ní wo ni díáfálásọ̀ ọ̀bọ̀ra kan oṣù ta ni ó fi ṣe sàárà. Ẹjá máa fi nǹkan sírò ara wa lẹ́ẹ̀. Ó rà bẹ́ẹ̀ ni pé mi ìrójú yẹn dáadáa. Ṣé Bímbọ́ Akíntọ́lá ni òun ló host program kan lórí, host discussion kan lórí TikTok, tó àwọn èèyàn náà wá gbé ọ̀rọ̀ ń pò yí ẹnu díẹ̀. Ẹjá gbọ́ nǹkan tí wọ́n sọ níwọ̀nba.
Yes ma. Well, nǹkan tí mi fẹ́ sọ sí ọ̀rọ̀ yẹn.
Má bínú, madam, pé ọ̀rọ̀ àwọn obìnrin mà ti ń yàtọ̀ gan sí i.
Bímbọ́ náà ni.
Bàbá Ìjẹ̀ṣà mà ti ní supporters gan kẹ̀ ju last time yẹn lọ.
Nígbà táṣejù bá ti pọ̀ jù. Ìgbà táṣejù bá ti pọ̀ jù.
Àti Bímbọ́, kémi gan rí opportunity àti fẹ́ Bàbá Ìjẹ̀ṣà, máa fẹ́.
Reality.
Nígbà tí àṣejù bá ti pọ̀ jù.
Orílẹ̀-èdè wa yìí, wàhálà wọn ti pọ̀ jù, wàhálà Nàìjíríà ti pọ̀ jù. Ọlọ́tẹ̀ ni wọ́n. Olófòdè ló máa ń bínú ológo.
Already.
Àwọn tó ń rán àwọn bandits níṣẹ́, ṣé wọ́n lè lọ bá wọn? Wọ́n lè máa ṣe gbogbo yẹ àkàmì àwọn tó jẹ́ pé èèyàn náà paná fi ń débi tí wọ́n dé. Ṣé Bàbá Ìjẹ̀ṣà pààyàn ni?
Kò pààyàn o.
Náà.
Kò pààyàn o.
And the girl they are talking about, not baby, ọmọ yẹn ò kì í ṣe ọmọ kékeré.
Kò dẹ̀ sọ ọmọ 14 years, as they said, adult ni.
Ok aunty, wọn ò dẹ̀ jẹ́ kí ọmọ gan, wọn ò jẹ́ kó sọ̀rọ̀. Adájọ́ dẹ̀ ti rí ibi tí fault wà, ó dẹ̀ ti send ẹ̀ lọ, ó dẹ̀ ti dé. Èmi ò dẹ̀ wá rí pé dandan dandan wọ́n gbọ́dọ̀ pa á ni. Èèyàn ti dé, ó ti lọ, ó ti dé, ẹ jẹ́ kó sinmi náà.
Ẹjọ́ olólè ayé ẹ̀.
Ọlọ́dẹ bá ṣe, ọlọ́dẹ bless ẹ̀ pẹ̀lú baby. Èwo làbọ̀rọ̀ tún máa ka ọjọ́ pé ìgbà kan ló dé, ìgbà kan ló dé? Ṣẹ́yìn lẹ bá fún lóyún ni?
Àbí o.
Ṣé wọ́n wà bẹ́ẹ̀ gbà tí wọ́n ṣe nǹkan wọn ni?
I don't know.
Do they know the process they pass through before the baby come out? Congratulations ló yẹ kí everybody ṣe pé ẹ ṣé o. Èwo làmọ̀ràn sọ pé bóyá òun kọ́ ló lọ́mọ? Èmi ti rí àwọn èèyàn kan tó jẹ́ pé I don't know whether Nigerian law is accepted, but during Awolowo period, ó léèyàn kan, particular èèyàn kan ńgbà tá a wà ń Ìbàdàn tó yẹ pé ó lọ sẹ́wọ̀n. Àwọn tó bá dàgbà, tó bá jẹ́ pé bí kí tó bá wù mí ìfẹ́ dárúkọ onítọ̀hún yẹn, gbogbo ọmọ tí wọ́n bí is during when the man is in prison. Ó bí àwọn ọmọ tó pọ̀ nígbà tó wà nínú prison yẹn. Tó jẹ́ pé àdẹ̀ ń ṣọ̀rẹ́ à ń lọ bẹ̀. So nobody knows the extent of what really happened. Ọmọdé lè was premature.
Of course.
At least ọjà ti pé over 7 months tó ti dé. So kí wá ní problem? It's just to tell them congratulations. Èwo làbọ̀rọ̀ lọ sínú kinní kẹlẹ́ máa bú obìnrin yẹn? Ṣé wọ́n bá wọn gbé ni? He trusted the person that he cannot do such thing, and that's why the something come up. So èmi ò rí problem bẹ́ẹ̀ o. I don't see any problem bẹ́ẹ̀. Congratulations nìkan ṣe, wọn dẹ̀ lè pa. Ọmọ ti wáyé ẹ̀, ọkùnrin náà ẹ bàbá Ìjẹ̀ṣà dẹ̀ live life ẹ̀, ìyàwó ẹ̀ náà dẹ̀ live life ẹ̀. So if they like, kan lọ pokùn so.
God bless you.
Ẹ ṣe.
Kò jù bá náà lọ, kò jù bá náà lọ. Ẹni tí ó bá tẹ́ lọ́rùn kó lọ pokùnso. Ẹ̀ ń ka iye ọjọ́ tí bàbá Ìjẹ̀ṣà ti jáde, ẹ mọ iye ọjọ́ tán ti jọ wà lẹ́nu ẹ̀, ẹ mọ iye ọjọ́ tán ti jọ wà lẹ́nu ẹ̀, ẹ mọ iye ọjọ́ tán ti ń process ẹ̀. Nípa ilé tí madam yẹn sọ pé ẹnìkan bí gbogbo ọmọ tó bí látinú ẹ̀wọ̀n, apart from pé òfin Nàìjíríà ò fààyè gbà, kò sórí ọ̀fẹ́ rú ẹ̀ ní Nàìjíríà, bọ̀ gbogbo wa mọ̀ dáadáa wípé ọmọ olóṣù 7 ń bẹ. Mo ti rí dáadáa, àwọn twins kan dàbí àbúrò mi, olóṣù 7 ni wọ́n. Bẹ́ẹ̀ bá rí wọn ní ìsìn, méjèèjì ló ti marry. Ẹ lè mọ̀ wípé ọmọ oṣù 7 ni wọ́n. Ẹni tí ò bá sí mẹ́ngbà tí wọ́n bí wọn ò lè mọ̀. Ta lọ́mọ ọmọ oṣù 7 láàrin gbogbo wa? Èmi tí mo dúró síwájú yín yìí, ó ní iye oṣù tí mo tó jókòó. Ẹ gbókọ tán máa ń pè mí kékeré ní sànú ìdífẹ̀yìn ìjókòó. Wọ́n ní tán bá gbé mi sórí iṣẹ́ àbá ẹ̀yìn mo máa fi jókòó. And look at me today. Ta ló mọ̀ bóyá premature olúwa rẹ̀ náà ń gbà náà? So ẹ kúrò lórí calculation, live your life, let others live. So àánú Olódùmarè ò ní fẹ́ nìkan kan wá sílẹ̀ o. Fálànà gbọ́ tiẹ̀, tààrà ẹni là á gbọ́. Àṣejù Nàìjíríà ti pọ̀ jù, àṣejù Nàìjíríà ọ̀dẹ̀ pọ̀, àṣejù àwa Yorùbá ló ti pọ̀ jù. Kọ́lọ́hún ṣàánú wa. Àkàndọ̀rọ̀ Àìkòǹkò ló kọ́ mi lẹ́ẹ̀kan sí fẹ́ni tó ẹ̀sẹ̀ ń wò mí tàbí gbọ́ mi fún ìgbà àkọ́kọ́. Ilé òní lé wa tọ̀nù nínà wa wọlé.
Èmi ò ní rí bànújẹ́, yín náà ò ní rí bànújẹ́, àwa náà ò ní rí bànújẹ́ bí tí òkú kéré mọ́. Bàtà ọ̀fọ̀, bàtà bànújẹ́ wọn ò ní bọ́ sẹ́nu ẹnì kọ̀ọ̀kan wa. Bùwá ẹmu la máa gbọ́, bùwá ògùrọ̀ la máa gbọ́, àní gbọ́ bùwá àgbo. Bàbá gbọ́ bùwá àgbo, yóò jágbo jẹ̀díjẹ̀dí tàbágbó bá lágbára Ọlọ́run. Congratulations to Bàbá Ìjẹ̀ṣà, congratulations to ìyàwó ẹ̀. Ọmọ tuntun, àlejò ayé, káàbọ̀ sáyé o. Ọmọ tuntun o, ọmọ tuntun, káàbọ̀. Ọmọ tuntun o, ọmọ tuntun, ọmọ tuntun bọ̀ wá sáyé o. Ayọ̀ ńlá, ògo, ìyìn àtọpẹ́ ní fọlọ́rẹ́. Yèsí àláyọ̀ o, èmi la láyọ̀ ó jàre. Yèsí àláyọ̀ o, èmi la láyọ̀, mo dúpẹ́. Olúwa ló ṣèlérí ayọ̀, ó gbélé wa lọ́wọ́. Ẹ̀rín ayọ̀ ńlá fi pàdé eré ọmọ tó wọlé. Bàbá wa, ó ṣe o, títí láì làwa ọmọ yìnyín lógo. Ìyá ọlọ́mọ sámọ kọrin ayọ̀ báyìí pé o, èmi yóò po kìkì rẹ Olúwa, ìwọ ló dá mi ní dètì, kò jẹ́ kọ́ta yọ mí. Ìyá àkókò sámọ kọrin ayọ̀ báyìí pé o, èmi yóò po kìkì rẹ Olúwa, ìwọ ló dá mi ní dètì, kò jẹ́ kọ́ta yọ mí. Bàbá ọlọ́mọ gbẹ̀, ọ̀rẹ́ ọlọ́mọ gbẹ̀, àwa àbúrò ọlọ́mọ gbẹ̀, ẹbí ọlọ́mọ, ẹfẹ̀rín kọrin ayọ̀ sólùwà wípé ìyìn ọ̀la ògo ni fún ọ, agbára tí pàjẹ́ tiẹ̀, ẹgbẹ̀rún àwọn kò tó yìn ọ́, àwọlẹ̀ àjùbà rẹ̀. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko Television àti Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV àti Onídèmọdè TV fún Onídèmọdè Game Show. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sẹ́jà sọ lórí WhatsApp, +2349048519362. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe ń complain pé àwọn ń pè mí, mi ò pick call. Naturally, mo ti sọ fún pé mi ò kí ń pick direct call. Secondly, ẹ̀yin tẹ́ pè mí lórí WhatsApp call tí mi pick ẹ̀ dàn kọ́ sí demand pé kẹ́ message mi n tẹ́ fẹ́ bá mi sọ̀rọ̀ lé lórí lélẹ́yìí. And number two, comfort time mo ti yín lẹ pè, ẹ lè expect kí comfort time ti yín kó jẹ́ comfort time tèmi. Tẹ́ bá pè èèyàn tí ò bá pick call, kò túmọ̀ sí pé ẹnìyẹn ignore call yín, tàbí ẹnìyẹn reject call yín, tàbí ẹnìyẹn ò fẹ́ pick call yín. Ó lè mọ́ conf ó lè mọ́ conf ó lè mọ́ àbí, I mean, ó lè mọ́ convenient fún onítọ̀hún. Ṣe understand now? Ntí àwọn messaging apps yìí wà fún òun ni pé if you have anything to say to another person, drop your message. Ìgbà tó bá convenient fẹ́ nìyẹn, ẹnìyẹn á yẹ̀ wò. Ẹni tẹ́ send message sí, ó lè jẹ́nu iṣẹ́ lọ́wọ́. Èmi tẹ́ ń pè, ó lè jẹ́ mò ń record program lọ́wọ́. So ẹ máa drop message yín sílẹ̀, tèmi náà bá wà wò, máa wá return call yín tàbí kí n reply messages yín. Àánú Olódùmarè ò ní fi wálẹ̀ o. Ìgbéraga kọ́, understanding lájọ need láti relate pẹ̀lú ara wa. Lẹ́ẹ̀kan sí ẹni kan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹjá sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà ìran káàrọ̀ òjìrì òní wọ̀mí, orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrì òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ̀mẹ́nẹ̀ àjùwà ṣe o.
Ẹ kú dédé ìwòyí, gbogbo ọmọ Nàìjíríà. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ní orúkọ mi. Mo ní kí n sọ fún yín nípa new business mẹ́ni. Ṣé mọ̀ wípé ọ̀nà kan ò wọjà dífá fún sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń ta mọ́tò? Mọ̀ ń ta mọ́tò, mọ̀ ń ta ilé. Bóyá ẹ ní ilẹ̀ tàbí ilé tó jẹ́ ní òtẹ́ fẹ́ tà, tàbí ẹ ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tẹ́ ẹ kó wọlé látòkè òkun, ẹ pè mí kájọ dòwà séjèrè pọ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé ń bẹ, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wà dáadáa. Three bedroom flat and suite ó wà ní GRA Extension, Ṣàgámù, ìpínlẹ̀ Ògùn. Ilé tuntun ni, wọ́n ti parí ẹ̀, wọ́n ti kùn ún, ó ní géètì, wọ́n wọ ilẹ̀ rẹ̀, borehole ti wà ńbẹ̀. Ẹ máa gba survey, building permit àti receipt. ₦45 million péré ni. Ilé tó jowó ẹ̀ lọ ni. Toyota Corolla Sport 2016 model ó ń bẹ nílẹ̀, ₦14 million péré ni. Lexus RS 350, ₦45 million ló ná. Benz C300, ₦18 million péré ni. Bóyá ẹ sì fẹ́ Benz CSL 550, ₦15 million péré ló ná. Range Rover Sport, ₦55 million péré ni. Ẹ kàn sí mi lórí nọ́mbà yìí lórí WhatsApp fún àlàyé síwájú: +2349048519362, +2349048519362. Awikonko TV and Advertising Company Limited, ọ̀gá làlágbà làgbó eégún.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa.
Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.